Ẹ jẹ́ á máa kí wa káàbọ̀ káàkiri gbogbo àgbáláyé. Orúkọ mi náà ní Ìfámúyìwá Àjọkẹ́. Ẹ lè pè mí ní Àjọkẹ́ Àdè bí a ṣe ń tẹ̀ sí i. Mo kí wa káàbọ̀. Ẹ jẹ́ kí n máa sọ pé ohun wa náà ò yí padà, èdè wa ò yí padà. Ohun tí à ń pariwo náà ni wípé ẹ má fi ipá mú ẹnikẹ́ni ṣe ẹ̀sìn kí ẹ̀sìn, nítorí wípé ìṣẹ̀ṣe òun ni àgbà. Yorùbá ní ìṣẹ̀ṣe. Kódà èmi a máa sọ wípé ọmọ aládé ni mí, èmi ò mọ̀ nípa tirẹ̀. Bí a ṣe ń wọlé lọ́kọ̀ọ̀kan èjèèjì ni mò ń kí wa káàbọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ olóòtú ilé agbára tí a wà yìí, òun náà ni gbogbo àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ bàbá wa Àkàrà Ògùn. Èmi máa ń nífẹ̀ẹ́ láti pè wọ́n ní ọmọ ìyá àjẹ́, nítorí pé gbogbo ẹni tí a bá ń pè tí ó ń jẹ́ òun ni à ń pè ní àjẹ́. Tí ìwọ bá jẹ́ àjẹ́, àjẹ́ ni mí o. Ọ̀sẹ̀ pé Àjọkẹ́ Adé. Bẹ́ẹ̀ ni, àmọ́ kì í ṣe bí tàwọn àjẹ́ alámúlùmọ́là tí wọ́n jẹ́, tí wọ́n ń pè ní ìjọsí, tí wọ́n wá ń fi ṣe kíni, tí wọ́n fi búrẹ́dì ká àwọn kan lómi ọbẹ̀. Lẹ́yìn ọ̀sọ́kà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ wọlé, ẹ nawọ́ sókè kí a pè yín. Ẹ má gbàgbé wípé òǹkà inú yàrá yìí náà ni ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ń tagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrún gbádùn, ẹ̀fà tí èlé, bírò ń bírò, bírò ń bàtà, ògúndà kẹsàn-án, gbangba lẹ̀wá. Kí eléyìí kí ó máa jẹ́ ti àwọn ìyá mi, àwọn ìyá mi ẹlẹ́yẹ, nítorí pé ẹsẹ̀ Ifá tí a pè yìí, tí a rán tán yìí, ó dúró fún àwọn ìyá mi. Bí a ṣe bẹ̀rẹ̀, inú èjì ogbè náà ni a ṣì wà. Ẹni tí ó bá rántí àkórí eléyìí tí à ń bá lọ, tí à ń bá bọ̀, ẹ dákun, ẹ bá wa pe àwọn akẹ́kọ̀ọ́ wọlé o. Gbogbo wa, mo ti ń rí wa. Àmùdá ọmọ Bárápẹ̀tù, ẹ káàbọ̀. Ifáṣínà, ẹ káàbọ̀. Ẹ̀yà mi ọmọ aládé, ẹ káàbọ̀. Tẹ bá fẹ́ kí n pe orúkọ yín, ẹ fún mi ní love and like, ẹ fún mi ní thumbs up, ẹ wọ́n ò máa pè yín lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Láì dènà pẹnu, gbogbo àwa tí a wà nínú yàrá ìkẹ́kọ̀ọ́ yìí, nítorí wípé ẹ̀kọ́ ni à ń kọ́. Àwọn ìtàn Ifá eléyìí tó jẹ́ wípé a kò tíì gbọ́ rí ni. A ní fi àkókò ẹnikẹ́ni ṣòfò. Ta ló rántí ìtàn tí à ń bá, tí à ń ṣe kíni, tí à ń bá bọ̀? Ta ló rántí ẹ̀? Ẹ máa fi ohùn ránṣẹ́ sínú ilé ẹni tí ó bá fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ ń pe ìyá nífá àbí, torí ẹ wà nínú yàrá níjọ́sí. Ìyá nífá, ẹ̀yin ló kàn. Kí ni ìtàn tí à ń bá bọ̀? Ẹ ṣí gbohùngbohùn yín, ìyá nífá, tí ẹ bá ń gbóhùn mi. Bí ìyá nífá ṣe ń múra, ẹ jẹ́ kí n pè é. Ta ló tún bọ̀? Ẹ máa bọ̀ lókè. Mo ti rí bàbá mi Ifá Aláhéré owó. Ẹ jẹ́ kí n máa júbà wọn, nítorí pé bí àwa náà ṣe ń júbà babaláwo ni babaláwo wa ṣe ń júbà Ifá. Bí babaláwo wa ṣe ń júbà Ifá, òun náà ni Ifá ni ó ń júbà Elédùmarè, ni ó ń yin Elédùmarè. Ta ló tún kàn? Ìyá nífá àbí? Ẹ ní gba ẹ̀bùn tí ó wà ní inú yàrá ìkẹ́kọ̀ọ́ léni o, tẹ́ ẹ bá ti sọ̀rọ̀. Ó yá, ìyá ọmọ aládé, ẹ ṣí gbohùngbohùn yín, kò tiẹ̀ sẹ́bùn fẹ́yìn o, torí ẹ ti ka ábídí yín títí dé gbì, àwọn kan ní gbì, mo ní yìí. Ìyá ọmọ aládé, tẹ́ bá wà nínú ilé, ẹ̀yin náà ẹ ṣí gbohùngbohùn yín. Níbo ni a bá ẹ̀kọ́ dé? Ìyá ọmọ aládé. Kí ló ṣe gbogbo àwa tí a wà ní inú yàrá? Àbẹ́mi ni mi ò gbọ́ ohùn wa ni. Wọn ò ṣí gbohùngbohùn wọn. Ó yá, Ẹgbẹ́yẹmí Olókun. Ibo ni a bá ẹ̀kọ́ dé? Àwọn ìtàn Ifá eléyìí tí a kò gbọ́ rí. Ẹgbẹ́yẹmí Olókun. Ẹ ṣí gbohùngbohùn yín o. Àwọn èèyàn ò ṣí gbohùngbohùn. Àbọ̀yèbọ̀ ṣíṣe ogbó atọ́ yín o, ẹ káàbọ̀. Ó yá, ibo la bá ìtàn wo là ń kọ́ lọ́wọ́lọ́wọ́ nípa ẹ̀ nínú àwọn ìtàn Ifá eléyìí tí a kò gbọ́ rí?
Àwo Olúkira, wọ́n gbà ó. Bẹ́ẹ̀ ni, ó yẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ̀yin tí ẹ ò bá, gbogbo yín tá ní kẹ́ ẹ sọ̀rọ̀, ìyá ọmọ aládé, ó yẹ ṣá wọn látẹ́wọ́ o. Ẹ fún wọn látẹ́wọ́, àtẹ́wọ́ mẹ́ta wàmúwàmú níbi ení èjì bí èjì ẹ̀ta ǹtagbá. Ẹ ṣé púpọ̀ ìyá mi, ẹ ti gbà á. Ìtàn Ifá eléyìí tí a kò gbọ́ rí tí à ń sọ lénìí òun náà ni ìtàn Ifá eléyìí tí ó dá lórí Olúkira. Ẹ bó bá tá a jọ wà nínú yàrá ìkẹ́kọ̀ọ́, kí ni Olúkira? Ìyá nífá ní pé àwọn ń wa ọkọ̀ lọ́wọ́, ṣe ti rí pé ayélujára ó ti sọ ohun gbogbo di ẹ̀rọ. Ẹ ṣé púpọ̀. Inú wa dùn wípé ẹ darapọ̀ mọ́ wa bí gbogbo wa ṣe ń wọlé ní ení èjì. Ẹ̀ a ó máa ṣe kí ni kíákíá náà la ó máa ṣe. Bí àwa kan ṣe wà lẹ́nu iṣẹ́, làwa kan ń lọ sẹ́nu iṣẹ́, làwa kan ń lọ lé. Ṣùgbọ́n ìfẹ́ tí ẹ ní sí wa, òun náà ni ẹ fi darapọ̀ mọ́ wa. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀ ìyá mi. Ẹ mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Ẹ bí a ṣe ń sọ náà ni wípé ìbéèrè àkọ́kọ́, ókè, a ti béèrè ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni wípé kí ni ìtumọ̀ Olúkira? Kí ni ìtumọ̀ Olúkira? A ti sọ sọ sọ, a ti yan yan yan, a ti ké ké ké. Kí ni ìtumọ̀ Olúkira? Ìyá ọmọ aládé ti tòjóró bọ̀. Wọ́n ti fi sí inú yàrá ibi tí a ti ń kọ́ ẹ̀kọ́, wọ́n ní wípé swordfish ni. Gbogbo àwa tí ó bá nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ ẹ̀kọ́ yìí, tó bá ti ń di kété aago 5 kù ìṣẹ́jú 10 ní ilẹ̀ kóòtù òjíire, ẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire, ní ilẹ̀ àwọn ọmọ aládé, òun náà ni a fi ń ṣàmì tí a fi ń wọlé ní ọjọ́ òní yìí. Ẹ darapọ̀ mọ́ àwùjọ ọmọ Yorùbá níbí la ti ń da bẹ̀bẹ̀ lukẹ̀, la ti ń ṣe bẹ̀bẹ̀. Ẹ a dẹ̀ ń pariwo nǹkan kan wípé free ta lọ́lọ́hun. Ẹ mọ́ ṣe kíni, ẹ má fipá mú ni, ẹ má jẹ gàba. Ẹ má gbàgbé wípé ìran bàbá wa òní mẹ́rú jọba ní fàrè joyè. Ẹ ká tó wá máa rán wọn létí wípé bẹ́ẹ̀ tí ń pariwo pé ká kẹrú yìí, bí a bá kẹrú, inú ẹrú á bàjẹ́. Ṣebí lówelówe nílò gídígbò, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló ń mọ̀. Àní kémi kí n jẹ́ òpè lénìí, kí ẹ̀yin kò jẹ́ ọlọ́gbọ́n. Bí gbogbo wa ṣe ń wọlé lẹ́yọkọ̀ọ̀kan èjèèjì, mú kí wa káàbọ̀ lẹ́yọkọ̀ọ̀kan sí swordfish, òun ni à ń pè ní Olúkira, swordfish. Ní ọ̀sẹ̀ tó kọjá, a bá ìtàn náà débi tí ó ní àmì tó ní àpẹẹrẹ. Ẹ má gbàgbé wípé àwùjọ ọmọ Yorùbá òun náà ni a wà. Ẹ jẹ́ n kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sí àwùjọ ọmọ Yorùbá. Bí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, inú wa dùn láti wà pẹ̀lú gbogbo wa lénìí. Ní ìgbà tí a fi ń sọ ìtàn náà lọ ní ọ̀sẹ̀ tó kọjá, níbo la bá dé, níbo la ń bá lọ? Apá kìíní òun ni a sọ ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ẹ má gbàgbé wípé ní ìtàn náà ó jẹ́ ìtàn tó jẹ́ pé ó kọ́ni ní ẹ̀kọ́. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ifá Aláhéré Owó fún àǹfààní ńláǹlà tí wọ́n fún irú wa yìí láti lè mọ̀ nípa ohun tí ó jẹ́ títí wa, ohun abínibí wa. Ìtàn yìí ó ṣẹlẹ̀ ní ìgbà ìwáṣẹ̀, ní ìgbà tí ẹlòmíì á máa sọ wípé orókún, ojú wà ní orókún. Ní ìgbà yìí tí àwọn ẹja ṣì wà ní orí ilẹ̀, tí a dẹ̀ rí wípé àwọn eku wọ́n sì wà nínú omi. Kí ni ó wá ṣẹlẹ̀? Ṣàdédé òun ni àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ wípé ó wá fà á tí Olúkira tó jẹ́ onímú pẹrẹsẹ, òun náà wá di onímú ṣóńṣó. Orúkọ mi ni Àjọkẹ́. Ẹ má gbàgbé wípé kí n máa dúpẹ́ lọ́wọ́ ìyá mi ọmọ aládé tí wọ́n ṣe kí ni, tí wọ́n wà lára àwọn olùgbọ̀wọ́ bí a ṣe ṣe ìwé orí ẹ̀rọ ayélujára yìí síta àti eléyìí tí à ń pè ní cartoon animation tí yóò jáde ní kòpẹ́kòpẹ́ yìí. Inú wa dùn láti darapọ̀ mọ́ wa ládẹ̀ tí lè ṣe kíni, láti lè ṣe agbátẹrù ẹni tí Ó bá nífẹ̀ẹ́ sí, ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé gbogbo owó tí a bá kó jọ, yàtọ̀ sí wípé ìdá nínú rẹ̀ yóò lọ sí àwùjọ ọmọ Yorùbá, òun náà ni wípé ìdajì gbogbo èrè ìwé tí a bá tà ó wà láti tún gbogbo ilé òrìṣà wa ṣe. Ẹ mọ̀ wípé gbogbo àwa tí òrìṣà dá gẹ́gẹ́ bí Àjọkẹ́, gbogbo wa náà ni a ní iṣẹ́ kan tàbí òmíràn tí Olódùmarè rán wa wá ṣe. Iṣẹ́ tó rán mi, òun ni èmi ń jẹ́ yẹn. Gbogbo ìdajì èrè tí mo bá pa, tí a bá pa, tí a bá kó jọ, òun ni yóò wà láti tún ilé òrìṣà ṣe. Kódà ibi tí iṣẹ́ ọ̀hún wa múmú láyà wa, àwa ò fi ṣe onílùú jìlú. Ẹni tí ó bá ti kàn ní àwọn tó ń ṣe ojúlẹ̀ẹ́jà ẹ̀ wọ́n wà ní sẹpẹ́. Ẹni tó bá dé ni, bẹ́ẹ̀ bá ṣe dé sí ni, bí a bá sì ṣe ń rí owó òun tùjọ, òun náà la ó máa fi ṣọwọ́ láti lè fi ṣe ohun tí ó tọ́ àti bí ó ṣe yẹ. Bí a bá sì ṣe ń ṣe náà la ó máa fi tó yín létí, nítorí wípé ẹ mọ̀ wípé ìlú tí ò bá sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀. Ẹnikẹ́ni tí ó bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ lè kàn sí gbogbo àwọn agbátẹrù àtàwọn alábòójútó ìkànnì tí a wà yìí. Wọn yóò ṣe kí ni, wọn yóò jẹ́ kí gbogbo wa kí a mọ̀ bó bá ṣe ń lọ. Nítorí wípé kò sẹ́ni tí ó tún lẹ̀ wá ṣe o, kò sẹ́ni tí ó tún lé wa ṣe, àwa yìí náà la ó tún ṣe. Ẹ má gbàgbé wípé ní ọ̀sẹ̀ tí ó kọjá, ṣàdédé òun náà ni gbogbo àwọn ẹ̀dá inú ibú ni wọ́n bá dìde lòdì sí ọ̀rẹ́ wa tí à ń pè ní Olúkira. Kí ni ẹ̀ṣẹ̀ tí Olúkira ṣẹ̀ wọ́n? Wọ́n ní imú rẹ̀ rí pẹrẹsẹ, wọ́n ní imú rẹ̀ rí gogoro, wọ́n ní ṣe ló ń fapá rìn kọ́ńdúkọ́ńdú. Ẹ ṣe mọ̀ wípé ẹni tó bá ń bínú ẹni kò sí béèyàn ṣe lè mọ̀ wá wù lójú wọn, wọn yóò rí nǹkan kan ṣe náà ní. Ní apá kìíní, ìjà láàárín Olúkira àti gbogbo ẹ̀dá inú omi. Ìjà ọ̀hún ó jẹ́ kí Olúkira kí ó yẹra fún gbogbo àwọn alákòóbá wọ̀nyí. Ẹ má gbàgbé wípé ẹ̀kọ́ ńlá kan wà fún gbogbo ọmọ aládé, ọmọ kóòtù òjíire ní ìgbà tí wọ́n fi dán mọ́ Olúkira tó bẹ́ẹ̀ gẹ́. Ìtàn fi yé wa wípé Olúkira bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, yẹra fún wọn. Ẹ̀kọ́ ni wípé yẹra fún àwọn alákòóbá. Lẹ́ẹ̀kan sí, ìkànnì bàbá ìkànnì, òun náà ni a wà.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, à ń kí gbogbo wa káàbọ̀ sí àwùjọ ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Bí ẹ bá ń gbọ́ mi, ẹ máa jẹ́ kí a mọ̀ wípé àwọn ìtàn inú Ifá eléyìí tí a kò gbọ́ rí, eléyìí tí a kò mọ̀ tẹ́lẹ̀, eléyìí tí a kò mọ̀ ìdí ẹ̀, òun ni à ń sọ fún wa léní èjì ní ẹ̀ta. Àwọn olúwo wa fi yé wa wípé kò sẹ́ni tó mọ ìdí ayé bí kò ṣe Ifá fúnra ẹ̀. Bí ẹ bá sì wò ó dáadáa, tẹ́ ẹ bá yẹ̀ wò fínífíní, ẹ ó rí nítòótọ́ wípé kò sí ohun kan dàbí alára tó jẹ́ wípé kò sí nínú Ifá. Ẹ lẹ́yìn òsọ̀kà ó lọ sí apá kejì. Ṣé mọ̀ wípé ṣe ni wọ́n ṣe kí ni, ni wọ́n fìdán imú Olúkira, tí Olúkira bẹ̀rẹ̀ sí ní yẹra fún wọn, Olúkira bẹ̀rẹ̀ sí ní ké. Àmọ́ ẹ má gbàgbé wípé ó ní arábìnrin kan tí ó mú wa bẹ̀rẹ̀ ìtàn yìí tí ó fi pàdé Àbẹ́dé ní agbede méjì. Bẹ́ẹ̀ ni, bí kò ṣe Ọ̀rúnmìlà. Ẹ ṣé púpọ̀ bàbá mi Ayọ̀ AK. Ẹ jẹ́ n tiẹ̀ gbé yín wá sókè kẹ́yìn náà. Ṣé ẹ mọ orúkọ bàbá mi Ayọ̀ AK? Ṣé ẹ mọ orúkọ ẹni tí ìtàn náà tó dá lórí kó tó di wípé a lọ sínú Ifá níjọ́sí? Ẹni tó bá mọ̀, kí a má bàa gbára wa lákòókò, ẹ lè fi èsì rẹ̀ sínú ilé. Kí ló àwọn kan wà tó jẹ́ èèyàn bíi tiwa tí ìtàn yìí dá lé lórí. Mò ń dúró o. Àbí ṣé ń sùn ni? Olúkira, ẹ pẹ́ dé o, a ti sọ̀rọ̀ tó Olúkira. Àmọ́ ó ní obìnrin kan tó jẹ́ pé ìtàn yìí tó jẹ́ pé òun gan ló wá ń rìnrìn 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 rìn tó fi dé agbede méjì ayé òun ọ̀run. Ayé irọ́ o, kì í ṣe ayé. Kódà ó ń ṣe mí bíi pé àwọn tó ń wo àwòrán yìí, Kí wọ́n ṣe kíni káwọn náà lè rí gbogbo bí wọ́n ṣe ń fi sí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ rí, ẹ darapọ̀ mọ́ wa ní orí Clubhouse. Clubhouse, ibẹ̀ la ti ń ṣe bẹ̀bẹ̀, ibẹ̀ la ti ń pàdé. Mo sọ wípé tẹ̀lé mi ká jọ lọ, tẹ̀lé mi ká jọ lọ, àwùjọ ọmọ Yorùbá o. Bẹ́ẹ̀ ni mídíà wa ní Clubhouse wa ni. Wọ́n láwọn pẹ́ dé èyà nítorí tiyín màá wá padà sẹ́yìn, má sọ ìtàn náà ní orí èrèfé. Àbí ta ló wà nínú ilé tó lè sọ ìtàn náà fún wọn? Ifáṣínà ọmọ òrìṣà Òkúwọ̀bí, ṣé ẹ rántí níjọ́sí? Ṣé ẹ rántí ẹni tí ìtàn náà dá lérí? Àwọn èèyàn, ó yá, mò ń gbọ́ yín o bàbá mi.
Àbọ̀rọ̀ àbáyé ilé àgọ́ mi sí níbẹ̀ níjọ́ ẹ̀, mo busy, mo kàn rí ní ìsìn náà ni mo ṣẹ̀ wọlé, ẹ má bínú, mi ò mọ̀ sàn yẹn rárá.
Mi ò ní bínú púpọ̀, mo bínú díẹ̀. Àwọn bàbá wa ní ọmọ àlè ló máa ń rínú tí ò ní bí. Mo ti rínú eléyìí, mo ti bí o. Bàbá mi, ẹ má máa pa yàrá ìkẹ́kọ̀ọ́ ìjẹ̀mọ́ o, nítorí pé Ifáṣínà lórúkọ yín, ọmọ èṣù dẹ̀ lèmi. Ẹ ṣé púpọ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo àtọ̀ yín, ẹ ṣé púpọ̀. Nítorí ta ló tún wà nínú ilé? Ìyá ọmọ aládé, ta lẹni tí ìtàn náà dá lé lórí? Ọmọ obìnrin ni mo tún ti ń fún yín ní òrìjó o. Ẹ lè tẹ́ tẹ́ bá wà lẹ́nu iṣẹ́ àbí ẹ̀ ń wakọ̀ lọ́wọ́. Ó dáa bí wọ́n ṣe ń gbìyànjú àti tẹ̀ sójú ẹ̀. Ní ìgbà ìwáṣẹ̀ òun ni ìtàn yìí dá lé lórí tòótọ́ tí a mú ní inú ẹsẹ̀ Ifá Èjì Ogbè. Àmọ́ wọ́n ní pé tí ò bá sídìí, obìnrin ìjẹ́kúmólú, á jẹ́ pé ikú ti mú olú ilé wọn lọ ni. Tó tó ṣe bí òwe ẹ̀yin bàbá mi, kí ni ó wá dé? Ọmọbìnrin kan ni à ń pè ní Àbẹ̀bí, tó jẹ́ pé wọ́n ní Àjọkẹ́, ọmọ aládé, èmi làjọkẹ́. Ọmọ aládé tí ó ti fẹ́ ṣòjóró, original script ló lọ ń jí wò. Àbẹ̀bí lásán nínú Clubhouse, odò odò ojú ẹja ràbàtà ni mo fún ìyá ọmọ aládé. Gbogbo bí a ṣe ń wọlé lẹ́yọkọ̀ọ̀kan ìjèjì, ẹ ṣé púpọ̀ nítorí wípé ìyá ọmọ aládé ti bẹ́ẹ̀ rẹ́rìn yó. Àkókò wa mà ti ń lọ jàre. Wọ́n ní pé òun ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òfòòfò ò jẹ́ tó tó ṣe bí òwe gbogbo ẹ̀yin bàbá àti ìyá mi nulẹ̀. Kí wọ́n sáré padà sẹ́yìn díẹ̀. Àbẹ̀bí ni, Àbẹ̀bí àtàwọn sófó. Àbẹ̀bí jẹ́ ọmọ kan tí ìyá àti bàbá ẹ̀ bí ọmọ kan ṣoṣo tó máa ń pè ní ojú kan ẹ̀pà, ojú kan kí ni o. Àwọn èèyàn mi ò, ẹ yára tẹ̀ sínú ilé. Ẹ má gbàgbé wípé a máa ń fi òǹtẹ̀ ránṣẹ́ sí inú ibi tí à ń pè ní iyàrá tí a ti ń rojọ́ wẹ́wẹ́. Ojú kan ẹ̀pà, ojú kan, ojú kan èrè. Ní ìgbà tí Àbẹ̀bí wá bẹ̀rẹ̀ sí ní dàgbà, ìyá ẹ̀ kọ́, nítorí pé òwe kan náà tún jẹ jáde ní ọ̀sẹ̀ tó kọjá tó ní wípé a kì í kẹ́kan kó ṣe kí ni, kó di méjì. Àwọn kan tẹ̀ ní kó dòòṣà, kó dọba, kó ṣe bẹ́ẹ̀ ni wọ́n tọ́ wọn ò kẹ́ lákẹ́bàjẹ́. Ọmọ yìí wá yan iṣẹ́ ayàwòrán láàyò. Ṣàdédé ni ọmọ yìí gba iṣẹ́, ló wọ ilé iṣẹ́ ńlá tó bẹ̀rẹ̀ sí ní yàwòrán fún wọn. Ìgbà tó wá yàwòrán títí tí eléyìí tá a máa ń pè ní photographer, bẹ́ẹ̀ ni, ní ìgbà tí ó yàwòrán náà títí ni àwọn tí à ń pè ní sófó ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ ọ́ lẹ́nu. Nàní ṣé òní kan ni bí gbogbo wa náà ní gbogbo bí a ti ṣe ń rí ìrírí bí àwọn kan ṣe mọ̀ ní òòtá ni, ṣé òní kan ni, ṣé òun ló mọ̀ ṣe ni, àbí ńlá ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lára ẹ̀. Ní Àbẹ̀bí ló bá bẹ̀rẹ̀ sí ní ké. Ibi tó ti wá ń ké, òun ló wá rí wípé òórùn gbé òun lọ, ló bá bọ́ sí agbede méjì ayé òun ọ̀run ní olúwo ìjọ́sí, Olúwo Àbẹ́dé bá yọ sí. Bí Olúwo Àbẹ́dé ṣe yọ sí, òun ni ó wá mú lọ sí ìgbà ìwáṣẹ̀. Òun náà ni ìtàn wa náà ló fi wá ṣe kí ni, ló fi wá bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé wípé À ń kí yín káàbọ̀ sí àwùjọ.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, méní méjì mẹ́ta òun náà la ó máa kí yín ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé a nílò ìrànlọ́wọ́ yín, a nílò ìsowọ́pọ̀ yín, a nílò yín láti lè ràn wá lọ́wọ́ láti lè gòkè àgbà. Bí Olódùmarè ṣe ń ràn wá lọ́wọ́, òun náà ni kí gbogbo wa, bí a ṣe ń fi ohùn wa, bí a ṣe ń fi ẹnu wa, bí a ṣe ń fi ohun gbogbo, kí a máa ṣe kí ni, kí a máa darapọ̀ mọ́ wa. Lónìí náà la ó wá lọ sí apá kejì. Gbogbo ẹ̀yin tí ẹ ò sí nílé nígbà tí a sọ apá kìíní, ẹ dákun, ẹ tẹ̀ sí ní ibi tí a ti fi sí. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ wa náà níbí ní òòjọ́. Ẹ máa tètè dé. Tá a máa ń pè ní 4:50 ní aago 5 ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjíire. Tẹ́ bá ti tẹ̀ sí, bó bá ṣe rí ní apá ọ̀dọ̀ yín, ẹ ó máa ṣe kí ni, ẹ ó máa bá wa. Ní ìgbà tí Àbẹ̀bí wá bá awo Olúkira yẹn tó jẹ́ Àbẹ́dé tí ó bá wọn rìnrìn àjò ni kò tẹ́, ṣé mọ̀ pé tí èèyàn bá gbọ́ ìtàn nígbà míì kò tiẹ̀ ní tẹ́yàn lọ́rùn, èèyàn á wò pé, ẹ wò ó, bàbá yìí nǹkan tẹ́ ń sọ yìí kò ṣe kí ni, kò wọlé. Ṣé ti mọ̀ nígbà yẹn tí ẹ̀rọ gàsímilétí dé tí ó ṣàmàdún kò wọlé, kò wọlé. Òun ni Àbẹ̀bí ní ojú ìran náà ní agbede méjì ọ̀run òun ayé ló bá ń sọ fún Olúwo Àbẹ́dé pé ẹni máa yẹra fún àwọn alákòóbá wọ̀nyí. Lẹ́nu iṣẹ́ mi ṣe ni wọ́n ń dúnkokò mọ́ mi, ni wọ́n ń ṣe mọ̀rùmọ̀rù mọ́ mi. Òní ó wá mú wa lọ sí apá kejì. Ní Olúwo Àbẹ́dé bá dá Àbẹ̀bí lóhùn wípé, "Ọ̀, kí n là, ó tí ì rí nǹkan kan. Ṣé o mọ nǹkan tí wọ́n fi ojú Àbẹ̀bí rí ni? Ìwọ fúnra ra rẹ, gbogbo nǹkan tójú rẹ ń rí, ojú àwọn tó kọjá ara ẹni ìṣáájú, ó ti rí jù bẹ́ẹ̀ lọ." Wọ́n ṣe kí ni o? Wọ́n ní wọ́n lé Olúkira tèfètèfè kúrò ní ìsàlẹ̀ omi, wípé àwọn ò tiẹ̀ fẹ́ rí nílùú mọ́. Kó ṣe kí ni? Kó wá bòmí gbà lọ. Wọ́n ní wípé kí ni ẹ̀ṣẹ̀ tí Olúkira ṣẹ̀ wọ́n? Ẹ má gbàgbé o. Wọ́n ní imú ẹ̀ rí pẹrẹsẹ, ó ṣapá káláwá, ó ṣẹ̀ṣẹ̀ káláwá. Wọ́n kò, kì í ṣe pé bóyá ó tiẹ̀, ó ṣẹ̀ wọ́n tí o, ni wọ́n ní àfi ńlá kó ṣe kí ni, kó kúrò ní ìsàlẹ̀ omi fún wa. Tí Olúkira bá lọ sígbá, wọ́n á tẹ̀lé, wọ́n á lé tèfètèfè. Tó bá lọ sẹ́yìn, wọ́n á lé tèfètèfè. Àwọn abínú ẹni, wọ́n gbìmọ̀ pọ̀ láti lé Olúkira kúrò nínú ibú. Ẹ má gbàgbé gbogbo àwọn abínú ẹni tí a ti dárúkọ wọn ní ẹ̀kọ́ tí ó kọjá. Àwọn bíi arọ̀gìdìgbà, gbogbo wọn ní ìsàlẹ̀ omi ni wọ́n bá ní ẹ wò. Ẹ mọ àwọn ìpàdé burúkú tó máa ń ṣe yẹn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń dáná irọ́, ni wọ́n ń gbìmọ̀ ìkà lé ẹni ẹlẹ́ni lórí. Ní ìgbà tí wọ́n wá wo Olúkira títí tí, ṣe mọ̀ wípé Olúkira ó gbọ́n ṣáṣá, ó bẹ̀rẹ̀ sí ní yẹra fún wọn. Bí ẹ bá ń wo ìtàn yìí, kódà a ti kọ ìtàn yìí níbi oṣù 2 sísìnyìí. Àmọ́ tí ẹ bá wò ó títí títí, ẹ ó rí pé ṣe ló bá nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní wákàtí gbogbo ìlú tí gbogbo wa bá wà yìí mu. Nítorí wípé ẹ má gbàgbé wípé àwọn abínú ẹni wọ́n gbìmọ̀ pọ̀ láti lé Olúkira kúrò nínú ibú, wípé ìwọ eégún rẹ ò tún ṣẹ́yọ mọ́. Lẹ́yìn náà, ẹ̀yin èèyàn mi, ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dọdẹ rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dọdẹ Olúkira wípé wọ Olúkira, a ó mú ọ ni. Bí wọ́n ṣe ń dọdẹ gbogbo àwọn ọmọ aládé, wọ́n dọdẹ títí títí tí ni wọ́n bá wò pé, Olúkira, a ó mú ọ ni. Ní ìgbà tí wọ́n rí Olúkira, wọ́n ní, Olúkira, wá gba pọ́ngilá. Mo ti sọ fún olúwo mi pé Ìgbà tán bá rí ìtàn yìí tán, àwọn gan yóò ṣì mọ̀. Olúkira wá gba pọ́ngilá, ẹ̀yin ò mọ pọ́ngilá. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òkèrè, ẹ lè mọ pọ́ngilá. Ta ló mọ pọ́ngilá? Kí ni pọ́ngilá? Wọ́n ní Olúkira wá gba pọ́ngilá. Olúkira lòun ò fẹ́. Olúkira wá gba àkàrà ó dùn joyin lọ. Olúkira lòun ò fẹ́. Gbogbo nǹkan Olúkira yá darapọ̀ mọ́ wa, àjájọ máa ṣe rìkíṣí. Olúkira lòun ò fẹ́. Wọ́n tiẹ̀ tún sọ fún Olúkira títí pé ṣé ìwọ nìkan ni máa múrọ́ díẹ̀díẹ̀ mọ́ gbogbo nǹkan tó ń sọ ẹ̀. Olúkira ní òun ò ṣe kí ni o, òun ò fẹ́. Ni wọ́n bá wò wípé bólúkira ṣe ń bá lọ yìí, ó dà pé àwọn ò ní rí i, àwọn ò ní ṣe kí ni, àwọn ò ní rí mú, kò ní lè darapọ̀ mọ́ àwọn alákatakítí wọn. Ni wọ́n bá ṣe pàpàǹbarì ẹ̀, ni wọ́n bá ṣe kí ni o, ni wọ́n bá lé Olúkira kúrò nínú ibú. Wọ́n ló lọ níṣẹ́, lílọ lọ́ lọ, lílọ lọ́ lọ. Olúkira wá wò wípé ẹ̀yin èèyàn yìí, wọn ò bá yín jà tí èmi àti yín ò àjọ fa nǹkan kan tí wọ́n dọdẹ ẹ̀ títí. Lolúkira bá ní ó dáa, òun ò fi inú ibú lẹ̀ fún yín. Àmọ́ fífi inú ibú sílẹ̀ tí Olúkira fi inú ibú lẹ̀ kì í ṣe wípé ó kólé ó kágbọ̀n, kì í ṣe wípé ó sá fún àwọn ẹni ibi wọ̀nyí. Níṣe ni Olúkira wá sọ wípé tẹ́rù bá kọ òkè tó bá kọ ilẹ̀, ó ṣe kí ni, ó ní ibi tí à ń gbé kà. Olúkira wá lọ tọ̀ àwọn àgbààgbà lọ. Àmọ́ ìrìn àjò náà ó wá jẹ́ ìrìn àjò tí ó gbé Olúkira lọ sí ibi tí Olúwo Àbẹ́dé ti pàdé Àbẹ̀bí. Ó ní Olúwo Àbẹ́dé wá sọ fún Àbẹ̀bí wípé ní ìkóríta tí a wà yìí, òun náà ni èmi àti Olúkira ti pàdé ní ìgbà ìwáṣẹ̀. Wípé má gbàgbé ẹ̀kọ́ tí ó wà nínú ìtàn yìí. Ibi tí a bá délé ní òun náà ni wípé ẹ mú ẹ̀kọ́ yìí lọ lé gbogbo ẹ̀yin ará mi wípé tẹ́rù bá kọ òkè tí ó bá kọ ilẹ̀, ó ní ibi tí à ń gbé kà. Gbogbo wa náà lénìí, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó ń mú wa lọ́kàn, tó ń kọ wá lóminú. Tẹ́rù bá kọ òkè tí ó bá kọ ilẹ̀, ó níbi tí à ń ṣe kí ni o, tí à ń gbé kà. Bí a ṣe wá ń wọlé ní àwọn ìyá mi, mo rí ìyá mi Ẹ̀bọ́wùmí, ẹ káàbọ̀, àmọ́ kí gbogbo wa káàbọ̀, ẹ pẹ́ dé o. Gbogbo àwa tí a pẹ́ dé lénìí, kí ni wọ́n ó ṣe fún yín? Ẹ ní gba wọ́n ní lollipop, sweet onígi, bẹ́ẹ̀ ni pọ́ngilá ni wọ́n ní kí Àbẹ́dé, ẹ kì í ṣe Àbẹ́dé o, wọ́n ní kí Olúkira kó wá gbà. Àmọ́ tí ẹ̀rù wa bá kọ òkè tí ó bá kọ ilẹ̀, ó níbi tí à ń gbé kà. Ibi ni a ó parí apá kejì ìtàn Olúkira sí. Ẹ má gbàgbé wípé àwọn ìtàn inú Ifá, wọ́n sọ wípé èjìká, ìyẹn ò wáyé mi mọ́ o. Ìyá mi Ẹ̀bọ́wùmí, ókè, wọ́n ní pé tó bá kọ òkè tó bá kọ ilẹ̀, á gbé séjìká, ó ti yé mi o. Ibẹ̀ náà ni àwa délé ní. Ẹ jẹ́ kí gbogbo wa kí a mú ẹ̀kọ́ yìí lọlé wípé bí ẹ̀rù wa bá kọ òkè tí ó bá kọ ilẹ̀, ó níbi tá à ń gbé kà. Ẹ jẹ́ ká mú ìrírí Olúkira kí a fi ṣe ẹ̀kọ́. Olúkira ìgbà tí wọ́n fìdán mọ́ nínú ibú wípé ìwọ ó ṣe kí ni, ó lọ nílẹ̀ ni. Ló bá ṣe kí ni, ló mú eyín ló papọ̀ méjì, ló wá ní ó da, a lọ pàdé ní ibi tó jẹ́ wípé agbede méjì ayé òun ọ̀run ni. Ibẹ̀ náà ni àwa dé ní èní.
Ó yá, gbogbo wa tí a wà nínú ilé, ta ni ó fẹ́ sọ ẹ̀kọ́ eléyìí tí ó rí kọ́ nínú ìtàn ti tòní bí a ṣe ń wọlé? Ẹ jẹ́ kí a máa nawọ́ sókè. Ẹ̀kọ́ kan tàbí òmíràn tí ẹ bá rí kọ́ nínú ìtàn ti tòní, kí máa pè wá lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyàrá ìkẹ́kọ̀ọ́ yìí kò sí ká máa dákẹ́ o. Ẹni tí ó bá wà lẹ́nu iṣẹ́ tí kò lè sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ kí a tẹ̀ sínú àtẹ̀jíṣẹ́ tá à ń pè ní room chat. Ẹ má gbàgbé wípé ẹ̀yin tí ẹ bá, bí a ṣe ń dúró, àwọn kan tí ń sálọ, ẹ má sálọ, ẹ padà wá o, nítorí wípé sweet pọ́ngilá ebẹ̀ lúbe ọmọ Èkìtì ní mẹ́yà àtọ́kàjọkẹ́ àti ń polówó original ọmọ Èkìtì òun lé lúbe. Ó yá, gbogbo wa, bí a ṣe ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan, bí a ti ṣe jọ jókòó. Ó yá, ta ló fẹ́ dáhùn ìbéèrè àkọ́kọ́? Ení bí ení, ta ló fẹ́ sọ ẹ̀kọ́ tí ó wà nínú ìtàn yìí fún wa bí ibi tí a rọ̀ délé ní? Mi ò rí ọwọ́ àwọn èèyàn lókè o, mo ṣáà ti ń pè wá wá sókè. Ẹ máa bọ̀ lókè o. Bí ẹ bá ti pè yín wọ gòkè, ẹ wọlé. Ẹni tí ó bá fẹ́ sọ̀rọ̀ kó sì gbohùngbohùn ẹ̀. Tẹ bá mí lẹ́ẹ̀mejì, wọn ó lè tètè rí dáadáa wípé ẹ̀yin ló kàn láti sọ̀rọ̀. Ẹ̀kọ́ wo ló wà nínú ìtàn tèní? Bàbá mi Ayọ̀, mo mọ̀ pé ẹ wà ńbẹ̀ ń bá wa lọ. Ṣé ẹ lè sọ ẹ̀kọ́ tí ó wà nínú ẹ̀ fún wa? Ayọ̀ AK. Bóyá wọ́n ti kúrò ní ìdí ẹ̀rọ wọn. Ah, Ayọ̀, ẹ ṣé púpọ̀, gbogbo àtọ̀ yín, ẹ káàbọ̀ ìyá wa. Àbí ṣé bàbá wa ni? Ìyá ni, ah, ẹ dákun, ẹ má bínú. Ah, AK yẹn ni ẹ fi síbẹ̀, ó jọ AK-47 létí mi, ẹ má dá mi lóhùn. Ó yá, ìyá mi.
Summary ni wípé ibikíbi tí èèyàn bá bára èèyàn ní ayé yìí, tí o bá dẹ̀ ti fi lè mọ́ra ẹ pé o wà exceptional, kò sí bí àwọn tó bá wà ní agbègbè rẹ ò ṣe ní kórìíra ẹ or tí wọ́n ṣe ní máa gbógun tì ẹ́ ní ọ̀nàkọ́nà. Tọ́lọ́run bá dẹ̀ ti fún ẹ ní làákàyè láti lè deal pẹ̀lú wọn pẹ̀lú sùúrù tó jẹ́ baba ìwà. Ah, ìgbà míì sùúrù yẹn wọ́n máa ń tọ́yàn ní sùúrù tó jẹ́ pé èèyàn á need àti lọ sí counsel lọ́dọ̀ àwọn tó bá tún jùyàn lọ tán ní làákàyè tí wọ́n lè tọ́yàn sọ́nà. Being exceptional is a virtue itself and kò dẹ̀ sí béèyàn ò ṣe lè ní àwọn alákatakítí ìwà. Kì í ṣe nípa títí ẹ̀sìn o, ìwà tó jẹ́ pé wọn kàn lè tolerate any other thing tí wọ́n rí pé ó tún jẹ́ nǹkan ọ̀tun sí titi wọn. So ibi téèyàn bá ti bára èèyàn láyé yìí, èèyàn Olúkirá jẹ́ ẹni tó pay attention sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní environment ẹ̀. Ó dẹ̀ study behaviour wọn, ó try láti manage wọn but kò rí wọn manage because wọ́n gang up. Ẹ mọ̀ kí gbagba àwọn èèyàn gang up lórí èèyàn kan, kò sí bó ṣe lè deal pẹ̀lú wọn ná ṣe máa ń ní akínkanjú, máa ń mọ ìgbà tó bá yẹ kó retreat mọ̀jàmọ̀sá. So ó ṣẹlẹ̀ sí Olúkira, ó dẹ̀ retreat sẹ́yìn, ó lọ seek counsel. Bóyá ibi tí mo dẹ̀ gbọ́ dé nìyẹn, mi ò tí gbọ́ full story yẹn o, but mo mọ̀ pé at the end of the day, ó wà able láti conquer wọn because wọn really mọ what is made of, because kò bá wọn jà, kò bá wọn ṣakatíkì, ó ń sá sẹ́yìn fún wọn ni. Bọ́n ṣe pọ̀ tó yẹn, ó gbọ́n jù wọ́n lọ, ó lágbára jù wọ́n lọ, but kò lè bá wọn fà bọ́n ṣe pọ̀ tó yẹn because wọn ò tiẹ̀ ní làákàyè gan bó ṣe ń lọ. But òun mọ́ra ẹ̀ láàárín wọn. Ó mọ what it takes, ó dẹ̀ lọ reinforce wa. Ẹ má jẹ́ kí n bẹ́ jù, ó dàbí pé bó ṣe yé mi mọ́ for now nìyẹn. Bóyá nígbà tí a bá dẹ̀ tún sọ part two ẹ̀ náà, a dẹ̀ dúpẹ́ pé Ifá náà fi yé wa pé Olúkira came on better than them all nínú aginjù, no, mi ò ní pè láginjù, nínú omi. Ẹ ṣé gan tẹ́ gbà mí láyè.
Kódà ẹ bá mi ṣá wọn ní àtẹ́wọ́ mẹ́ta, àtẹ́wọ́ ẹlẹ́yẹ ni o, wámú wámú wámú. Ẹ ṣé púpọ̀. Ah, wọ́n ní wípé ẹ ṣé púpọ̀. Wọ́n ní wípé àwọn bàbá wa sọ wípé Olúkira no one belong to the elite. Olúkira no one be ọmọ Èkó. E too dull. Ẹ dákun, àwọn èdè tó máa ń kányàn lẹ́yìn yìí. Ẹ ṣé púpọ̀, ìyá mi ẹbọ wù mí, ọmọ èṣù bíi tèmi. Wọ́n ti bá mi ṣá wọn látẹ̀wọ́. Ìyá mi ọmọ aládé náà, wọ́n bá mi ṣá wọn látẹ̀wọ́. Tẹ́ bá rí ìyá wa tó sọ yìí, tó ń sọ yìí, ẹ bá mi sọ fún wọn pé over syllabus, over syllabus. Ẹ ṣé púpọ̀, Ifáṣínà ọmọ òrìṣà Òkúnwọ̀bí, ẹ ṣé púpọ̀. Ẹ bó bẹ́ẹ̀ ṣe ń pàtẹ́wọ́, òun náà ni mò ń rí yín, inú mi dùn. Ẹ̀kọ́ ńláǹlà òun náà ni àti kọ́ lénìí. Ẹ má gbàgbé wípé Olúkira náà kò tún fẹ́ darapọ̀ máwọn onírìkíṣí. Ẹ gbogbo àwa tí a bá lọ sí àwọn ilé ìwé, ṣé wọn kí àwa ilé ìwé jẹ́lé-ó-sinmi, àwọn ọmọ ayé ìsìn tí àwọn òbí wa máa ń rán wa lọ sí ilé ìwé tó máa ń pè ní highbrow. Ah, wọ́n láwọn ti miss. Ah, ẹ yọ eléyìí tẹ́ fi síwájú ẹ̀ yẹn o. Ẹ̀yà ẹ lè tún gbọ́. Ẹ má bínú. Òun náà ní ẹ wò, ẹ set alarm. Ìyá mi ọmọ aládé, ẹ̀yin ní class captain mi. Ẹ dákun, ẹ máa bá mi rán àwọn èèyàn létí torí pé bá a ṣe ń tẹ̀ àtẹnuṣẹ́ náà la ti ń wọlé, bá tún tá bá tún jáde náà, á tún padà sí ẹnu iṣẹ́. Nítorí wípé ṣé rí ọ̀rọ̀ àwọn ọmọ aládé, a kì í ṣe ọ̀lẹ bí àwọn kan tó máa ń ṣe bẹ́gibẹ́gi all over the world. Ẹ má jẹ́ ń lọ síbẹ̀ yẹn torí wípé ṣé mọ̀ téèyàn bá tẹ̀ lóhùn ò ní ṣé oògùn ìkà mọ́. Olúwomi á ní Àjọkẹ́ ti dé o. Ẹ ò mọ̀ orí Olúwomi inú ilé òní mo ṣe ń ṣe gentle girl lénìí. Bóyá tólúwomi ò bá sínú ilé, màá máa sọ torí kán má bàa já mi lọ́rẹ́. Ṣùgbọ́n téèyàn bá lóhùn ò ní ṣògùn ìkà, àwọn tó fẹ́ jẹ́wọ́ wọn ò ní jẹ́. Àjọkẹ́. Olúwomi á ní àfìgbà tó sọ́tọ̀. Bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ kí kíni, wọn ò fẹ́ k'Olúkira kó gbérí. Ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ́yìn ẹ̀, a ó lọ sí apá kẹta. Ẹ má gbàgbé wípé Àbẹ̀bí òun ni ó pàdé Olúwo Àbẹ́dé ní agbede méjì ayé òun ọ̀run ní ìkóríta kò yé mi mọ́ ló wá wò wípé ṣé iwájú ni kóun lọ ni, ṣẹ́yìn ni kóun padà sí ni. Tẹ́ bá máa gbàgbé wípé ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì fi yé wa wípé bí ènìyàn bá fi lè ṣe tó ṣe pẹ́rẹ́ tó jáde kúrò nínú òbírí láyé yìí, ibi tó ń lọ ọ̀gbun tí kò ní ìsàlẹ̀ ni. Kódà ọ̀ní ọ̀hún yóò mọ lọ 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 títí títí tí ó fi pajúdé, tí ẹran rẹ̀ ó fi jí, tí gbogbo nǹkan tó ń jẹ́ element mass lára ẹ̀, the matter of his life, ẹ má bínú pé mo sọ yẹn, tí yóò fi lọ into extinction, tí yóò fi parẹ́. A ò ní parẹ́ máyé láṣẹ Èdùmàrè. Àmọ́ nǹkan tí mò ń lọ ni wípé ibi tí mò ń lọ ni gbogbo àwọn tí ó ń fìdán mọ́ wa, tí wọ́n ń dúnkùkù lajà mọ́ wa, nǹkan tí mo ṣàlàyé yẹn gẹ́lẹ́ ni yóò ṣẹlẹ̀ sí wọn. Ẹ ṣe àṣẹ o, àṣẹ. Ta ló tún kù nínú yàrá tó fẹ́ ṣe kíni, tí ó fẹ́ dá sí i? Ẹ̀kọ́ wo la rí kọ́? Èèyàn kan sọ wípé Olúkira kò fẹ́ darapọ̀ mọ́ àwọn ọba yìí jẹ́ àwọn tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń dún kùkù lajà mọ́ ni. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kí ó ṣì gbohùngbohùn ẹ̀. Ta ló kàn? Mò ń Ifáṣínà, ẹ wà ń bí látìgbà tá a ti bẹ̀rẹ̀, ọmọ òrìṣà Òkúnwọ̀bí. Ó dáa, mo rí ìyá mi ẹbọ wù mí, ọmọ èṣù bíi tèmi. Ẹ má gbàgbé wípé èṣù is not Satan o. Ẹ ọlá ìlú ni gbogbo ẹ̀yin tẹ̀ ń jẹ́ ọlá, ẹ orúkọ bàbá wa ni. So ẹja máa jẹ́ kí ó yé yín, ká máa ja yín sí yẹn. Ó yá, ìyá mi ọmọ èṣù bíi tèmi, ẹ sọ̀rọ̀ sókè.
Bó ṣe ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀ rẹ̀ fún gbogbo ilé o.
Ó gbọ́ àtọ́ yín, ìyá wa.
Nǹkan tí mo rí pé ó kọ́ wa ni wípé ó kọ́ wa wípé ká ní sùúrù in all things. Ká ní sùúrù bí Olúkira bó ṣe ní sùúrù. Torí pé tó bá jẹ́ pé Olúkira ò ní sùúrù ni, gbogbo àwọn tí ó tó ń bu tó ń sọ̀rọ̀ sí, ó yẹ kóun náà.
Kóun náà gbéná wò wọ́n lójú padà ni, kó dẹ̀ bá wọn jà. So ó kọ́ wa pé ká ní sùúrù. Ó dẹ̀ tún kọ́ wa wípé ká yéé dìtẹ̀ mọ́ ọmọlàkejì wa. Ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀. Ó yẹ bá mi fún wọn látẹ̀wọ́. Àtẹ́wọ́ mẹ́ta ni o. Kò pé gbogbo àwa tá à ń fàtẹ́wọ́ ránṣẹ́, ẹyọ kọ̀ọ̀kan ni mò ń rí látàárọ̀. Àtẹ́wọ́ mẹ́ta mẹ́ta, ení, èjì, ẹ̀ta. Ẹ ṣé púpọ̀. Ẹ̀ta ń tagbá. Bẹ́ẹ̀ ni a ó máa lékè gbogbo àwọn abínú ẹni ni. Tóótọ́ ní ká ní sùúrù, ṣùgbọ́n ẹ má gbàgbé wípé the gentility of a lion is not the sign of stupidity. Àwọn bàbá wa túmọ̀ ẹ̀ sí wípé bí àwọn bàbá ńlá wa ṣe ń sọ, yíyọ ẹkùn bíi tòjò kọ́. Òun náà ni Olúkìrá lò ní ìgbà yìí tó wá wò pé, ah, jẹ́ ń yẹra fáwọn ará bí. Àmọ́ ó yẹra fún wọn títí ó lo ọgbọ́n ara ẹ̀ wípé òun ò fẹ́ bá wọn fa wàhálà, òun ò fẹ́ bá wọn fa jọ̀gọ̀dì, òun ò tiẹ̀ fẹ́ kí gbọ́n mi sí omi ò tó. Ó yẹra fún wọn títí, àmọ́ wọn ò dẹ́kun tí àwa náà bí Olódùmarè ṣe dá wa gẹ́gẹ́ bí ọmọ aládé tá a máa ń yọ bí ọjọ́, tí à ń yọ bí òṣùmàrè. Táwọn tó wá ń ṣe kíni tí wọ́n ń bínú wa tán lára wa bá wà, ẹ jẹ́ á yẹra fún wọn. Ṣùgbọ́n tó bá yẹra fún wọn tó bí apá kìíní ṣe lọ, ẹ má gbàgbé wípé ní apá kejì ó níbi tí a máa ń gbẹ́rù ká tó bá kọ òkè, tó bá kọ ilẹ̀. Ẹ̀kọ́ yìí ni kó máa jẹ́ titi gbogbo wa lénìí bí a ṣe ń kásẹ̀ ńlẹ̀. Ẹ jẹ́ kí a wá máa sọ wípé àwọn ọmọdé, kí ni ẹ̀kọ́ fún àwọn ọmọ wa? A lè kọ́ àwọn ọmọ wa bí a ṣe ń ka èdè Yorùbá pẹ̀lú àwọn àwòrán tí ó jẹ́ wípé àwòrán tí à ń pè ní high definition, àwọn àwòrán tó mọ́lẹ̀ kedere. Olúkira, àmì ohùn wo ló wà lórí Olúkira? Gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́, Olúkira nínú yàrá, ta ni yóò gbà lénìí yìí o? Àmì ohùn tó wà ní orí Olúkira. Ṣàdédé ni mo lọ sí ibi tí à ń pè ní Aláùsá, ni wọ́n bá ní Aláùsá ni. Mo ní ẹ̀yin ọmọ aládé, báwo l'Aláùsá ṣe di Aláùsá nílùú Èkó? Kódà ìgbà tó má tiẹ̀ ti lè jẹ́ Lagos. Ìjàre ẹ̀ mórí ìyá mi Ẹbọ́wùmí tí wọ́n nawọ́ sókè. Ó yá, àmì ohùn wo ló wà lórí Olúkira?
Remí rere Olúkira.
Wọ́n ti gbà á o. Rèmí rere Olúkira. Rèmí, ẹ bá wa fún wọn látẹ̀wọ́ mẹ́ta. Ení, èjì, ẹ̀ta. Gbogbo ẹ̀yin alátẹ̀wọ́ yàrá ìkẹ́kọ̀ọ́ ìsìnkọ́, ẹ ṣé púpọ̀. Ìyá gan fúnra wọn látẹ̀wọ́ fúnra ara wọn. Ẹ ṣé púpọ̀ bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, inú wa dùn. Pàápàá jùlọ inú èmi Àjọkẹ́ dùn. A ṣe rí ìyá wa Ayọ̀, ẹyọ ẹyọ kan kúrò nínú àtẹ̀wọ́ yẹn, mẹ́ta péré ni làwọn ìyá wa ní ká lò léni. Àwọn ìyá mi ẹlẹ́yẹ, àwọn ìyá mi tí à ń pè tí wọ́n jẹ́, wọ́n ní àtẹ̀wọ́ mẹ́ta wámú wámú wámú. Ẹ ṣé púpọ̀. Ìfẹ́ Báyọ̀ kẹ́ owó. Rèmí, ẹ̀hẹ́n, ẹ ti gbà á o. Ẹ ìyá wa Ayọ̀ AK, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti ṣe dáadáa. Ẹ jẹ́ kí a wá tún wo ọ̀rọ̀ míì tí a lè wá àmì ohùn fún. Kí ni àmì ohùn tó wà nínú ibú? Àti wípé kí ni à ń pè ní ibú? Kí ni àmì ohùn tó wà? Ẹ ìyá wa Ayọ̀, ibú.
Rèmí.
Rèmí. Kí tún wá ní nǹkan tí à ń pè ní ibú? Ìyá wa Ẹbọ́wùmí fẹ́ gba gbogbo ẹ̀bùn wa lénìí.
Ibú ni inú omi, inú omi ńlá.
Inú omi ńlá, bẹ́ẹ̀ ni, inú omi ńlá. Inú mi dùn púpọ̀ láti wà pẹ̀lú gbogbo wa lénìí. Mo máa sọ fún wa wípé ẹ má jẹ́ àgbàgbé bí ìyá mi Ayọ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ ni mà. Ó dà ní pé wọn ò mọ̀ pé àwọn ti ṣí gbohùngbohùn wọn. Ó dáa, inú wọn ní ibú omi, bẹ́ẹ̀ ni ibú omi. Kí.
Kí wá ní ìdàkejì ibú omi? Kí ni ìdàkejì ibú omi? Ta ló fẹ́? Àwọn òyìnbó máa ń pè ní words and opposites. Tá a bá sọ wípé ibú omi, kí ni ìdàkejì ẹ̀? Ilẹ̀, bẹ́ẹ̀ ni, ẹ ṣé púpọ̀. Ilẹ̀ ní ìdàkejì ẹ̀. Tẹ́ bá wá wò títí tí.
Aṣálẹ̀.
Aṣálẹ̀, ẹ ṣé púpọ̀. Àwọn ní bíi Sahara Desert òní ilẹ̀ náà ni. Kí ni ìdí tí a fi ń ṣe eré ọpọlọ kéékèèké wọ̀nyí? Òun ni wípé àwọn ìròrí wa kan wà tó jẹ́ wípé àwọn ará bíi wọ́n ti ṣe kí ni, wọ́n ti dàrú. Ẹ mọ̀ pé ní ọ̀sẹ̀ tó kọjá ní omi, òun ni nǹkan tí ó ń mì gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe kọ́ wa. Bí a tún ṣe ń wọlé lénìí, à ń sọ fún yín wípé èèbó, òyìnbó, òyìntóbó, gbogbo rẹ̀ ó yàtọ̀ sí àwọn tí wọ́n ti jẹ́ alámúlùmọ́là, aláwọ̀ rẹ́súrẹ́sú ayé òde òní. Wọ́n lè ní ìran kó tan mọ́ wa ní tòótọ́, ṣùgbọ́n tí a bá ń sọ̀rọ̀ títan ọ̀hún, bóyá ní kété tí ìgbà ìwáṣẹ̀ dé ni, kété tí ìgbà ìwáṣẹ̀ dé, ó ti wá gùn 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 kọjá gígùn. Òun náà ni a ṣe wá ń sọ wípé kí a mọra wa dájú. Ọ̀pọ̀lọpọ̀ wa ní jẹ́ pé tí a bá ti rí àwọn aláwọ̀ rẹ́súrẹ́sú, ṣe lá sọ gbogbo nǹkan tó ń jẹ́ làákàyè wa nù. Kódà bí wọ́n bá gbékun lémú, ṣe lá fọwọ́ bá wọn rá látùn máa pọ́n lá. Gbogbo wa náà kí a kọ́ ẹ̀kọ́ ní yàrá ìkẹ́kọ̀ọ́ yìí. Ẹ má gbàgbé ẹ̀kọ́ tí à ń mú relé, òun náà ni wípé tẹ́rù bá kọ òkè, tí ó bá kọ ilẹ̀, ó ní ibi tí à ń gbé kà ní ilẹ̀ wa. Ẹ má jẹ́ kí nǹkan kan kí ó ṣe wá títí tó fi jẹ́ pé a wá sọ làákàyè wa nù, tí ìròrí wa yóò fi wá kúrú, tó fi wá dàbí pé àwọn kan yóò máa dà wá rìbá rìbo. Tèmi tí ń tòótọ́, Ìfámúyìwá Àjọkẹ́. Wọ́n máa fèyí ṣe lọ. Ṣùgbọ́n wọ́n sọ wípé ẹni tó bá ní ká má bọ̀, òun là ní ṣe kí ni, òun là ní dé bá. Kí n tó máa lọ, wọ́n ó máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó ràn mí lọ́wọ́ láti lè wà ní ibí lénìí. Bẹ̀rẹ̀ látorí bàbá mi Àkàrà Ògùn àti gbogbo àwọn agbátẹrù àti àmúgbálẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹ jẹ́ kí n máa sọ wípé àwọn ìtàn Ifá eléyìí tí a kò gbọ́ rí, òun náà la ó máa kọ́ ní gbogbo ìgbà ní yàrá tí a wà yìí. Tó bá ti ń di kété tí aago 5 tó ń ku ìṣẹ́jú 10 ní ilẹ̀ kóòtù òjíire, òun náà ni a ó máa darapọ̀ mọ́ wa. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe agbátẹrù wa, ẹ kàn sí àwọn tí ó ń ṣe adarí ìkànnì yìí. Wọn yóò ṣe kí ni? Wọn yóò máa fi ọ̀rọ̀ yín jíṣẹ́ fún wa. Pàápàá jùlọ, kí nìdí tí a fi gbé yàrá yìí sílẹ̀? Òun ni wípé gbogbo èrè tí a bá rí ńbẹ̀, ìdajì ẹ̀ yóò lọ láti tún gbogbo ilé òrìṣà wa ṣe. Ẹ jẹ́ a máa kà á. Kí wá máa ṣe ìbà olúwo mi, Ifá aláyéré owó. Mo ṣe ìbà Ifá wọn, mo ṣe ìbà àwọn igba irúnmọlẹ̀, mo ṣe ìbà 401 irúnmọlẹ̀, mo ṣe ìbà Olódùmarè. Kí gbogbo akẹ́kọ̀ọ́ kí ó sọ wípé àṣẹ. A ó tún pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ má gbàgbé wípé àwọn ìtàn Ifá, a kò lè rí wọn ní ibi kankan. Ifá òun náà.
Bùrẹ̀ ògùn dé bàbá tó ìwọ.
Bẹ́ẹ̀ ni, ó dàbọ̀, ó dìgbà kan ná.